Nílò àwọn nǹkan tó jẹ́ nǹkan tewétegbò, tó jẹ́ ewé, tó jẹ́ pé ewé tọ́lọ́run dá tó ń wù jáde láti inú ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n dẹ̀ fi ń ṣe ọmọ aráyé lóore. Ẹ já gbọ́ nǹkan tí mọ̀mọ́ ní fún wa. Ẹ kú kalẹ̀.
Ó di múmú so. Àgùntàn tó wọlé sí òjúbà, ó di múmú so. Ẹ jẹ́ kí bàmí ṣe o, bó ṣe bá o. Orúkọ mi náà ṣùgbọ́n èmi ìyá Ìjẹ̀bú olómi tútù, ìyá ajé. Ajé òní wọ́n lé gbogbo yín o.
Àṣẹ.
Àdúrà wa wọn àgbà o.
Àṣẹ.
Kí ni mo mú wá fún yín? Ẹ rí wípé ilẹ̀kùn rẹpẹtẹ ni. Bó ṣe ń da bí ò ṣe ní padà bàjẹ́, èyí tí ò tí ì da bí ó ṣe tún dá síwájú sí òun náà làbá wa. Mo máa ń ṣàlàyé fún yín, tẹ bá fẹ́ lo ọṣẹ tó dáa, tẹ fowó iyebíye ṣe, ẹ rí wípé ẹ kọ́kọ́ ń lo ọṣẹ àtúndè, bẹ́ẹ̀ ẹ sì tún lo ọṣẹ ajẹ́gùn kẹ́ ẹ tó lo nǹkan tẹ bá ṣe rárá rárá rárá. Ẹ lọ ṣe àtúndè, ẹ lọ ṣe ajẹ́gùn, ó ṣe pàtàkì. Iṣẹ́ tẹ fẹ́ lò yẹn, ara ẹ̀ ṣiṣẹ́ dáadáa. Eléyìí lọ ṣe ajé fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọṣẹ dúdú, tẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ ọṣẹ dúdú màmá. Ọṣẹ ajé tó dáa tó wọ́n, owó ńlá ni mo fi ṣe bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Orí ọ̀sìn wà ńbẹ̀, ẹ rí pé orí ọ̀sìn ó wọ́n gan, orí ọ̀sìn wà ńbẹ̀, orí agbe, orí àlùkò tí ò ní side effect rárá rárá. Tẹ́yọ̀ bá lọ ṣe ajé eléyìí, nǹkan ó tún máa dáa fún yàn sí ni. Èyí lọ ṣe oṣólẹ̀, aṣọ òun lóríṣìí méjì. Ẹlòmíì kò fọṣẹ dúdú, ẹlòmíì ò fọṣẹ dúdú. Oyè ìlọṣẹ oṣólẹ̀, tẹ bá lò, nǹkan á máa ṣe dáadáa fún yín, inú yín á máa dùn, àdúrà wa gbà. Ẹ̀yọ́nú ayé leléyìí, ayé afẹ́ yín, ẹ̀yin náà sì mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yọ́nú ó ṣe pàtàkì lára wa gan. Eléyìí ni jàkàrà ọ̀tá ẹ̀, ẹni bá ro burúkú sí i, kíbi ó máa bá bẹ́ẹ̀. Eléyìí ni ọṣẹ ìfẹ́ràn, káwọn èèyàn máa láìkí yín, kó máa fẹ́ràn yín, ó ṣe pàtàkì lára wa. Kọ́mọdé fẹ́ràn wa, kọkùnrin ó fẹ́ràn wa, ọkọ wa kó máa fẹ́ràn wa, ibi iṣẹ́ kó fẹ́ràn wa. Èyí lọ ṣe àánú. Téèyàn bá láàánú lára, kò sọ̀rọ̀ bí akọ̀ máa ṣiṣẹ́ bí akúra ni. Àwọn náà máa ṣe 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 tọ́ba láwọn òròjútu iṣẹ́ wọn. Ọṣẹ àánú ó ṣe pàtàkì. Àlákàlà kò ní jẹ́ sí yín. Ẹlòmíì alálàá á sọ pé lójú oorun òun wọ́n ń bọ̀ òun ṣe pọ̀, nǹkan burúkú ni, ìfàsẹ́yìn ni. Ọṣẹ àlákàlà òun ní ẹ̀rí pé ó fàyìn dáadáa bí tá a ṣe ṣe, kò síbi tẹ́ẹ̀lì ti gbà nílùú òyìnbó ni, nítòsí Nàìjíríà ní, káàkiri àgbáńlá ayé ni, àsẹ́yìndẹ̀ sí yín. Èyí ni back to sender. Ẹni bá robi sí yín, kíbi ó máa bá. Ẹni tí ò bá robi sí yín, ibi ò lè bá. Èyí lọ ṣe arọ́bí tó máa rọ́bì dà sí gbó fún yín, ibi ò ní wọlé tọ̀ yín tọmọtọkọ yín, bẹ́ẹ̀ mo sọ fún yín. Bíbọ àṣírí lélẹ́yìí, bíbọ àṣírí. Owó tẹ́ ẹ bá ná, ẹ ní náà tọ́kẹ́ tó tó rówó mi, àpò yín ò ní gbẹ tẹ́ ẹ bá ń lo iṣẹ́ ilé. Ẹ lè fẹ́ pè mí sí ohunkóhun, Ìyá Ìjẹ̀bú olómi tútù fẹ́ bá yín sọ̀rọ̀ kan àbí kejì, ibi tá ẹ lè pè mí sí ẹ̀rọ náà ni 09033448232. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, 09033448232. Ẹ̀rọ mi náà ni 09033448232. Ayọ̀ ni mo fi yín sí, tí bá tún bá ayọ̀ náà ni. Ẹ má gbàgbé, ẹ ṣé àjọ.
Tó ẹ ti gbọ́ nọ́mbà Ìyá Ìjẹ̀bú olómi tútù. Fáfàní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ rí i pé gbogbo ohun tí wọ́n kà sílẹ̀ yẹn, eléyìí tẹ́ ẹ bá rí i pé ó ẹ nílò tó wù yín bẹ́ẹ̀, nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ bá rí nọ́mbà ẹ̀kọ́ dáadáa: +2349033448232, +2349033448232. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ sórí ètò kábẹ́rẹ́ ètò kó tó di pé bóyá a máa lọ sínú agbami ètò gangan gangan gangan. Ẹ jẹ́ kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà lénìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Ìyá Èkìtì Mọ́remí Àjànsòrò, akínyìn pẹ́ káàbọ̀ sórí ètò mà. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, Mr Bashir láti Belgium, Mr Seun látàgége lẹ́kọ̀ọ́, Mrs Ìyábọ̀dé láti Manchester ní orílẹ̀-èdè England, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò. Ayé kò tọ́, ayé kò tọ́ láti Nàìjíríà, ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kíájìá Ramat Taiwo Adépéjú, káàbọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr John, akí wọn káàbọ̀ láti Qatar. Bákan náà ni akí Mr Ramon láti Dublin, Ireland. Akí great grandma wa láti United Kingdom, Ọ̀túnba Abdullahi, akí káàbọ̀. Adẹ̀kí Mrs Harrison Adébọ́lá Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yanyan, káàbọ̀. Àwa kí yèyé oge tó glamorous, Mrs Id Noble, yèyé oge wa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Bí àwọn èèyàn bá ṣe ń wọlé, a tún máa fi wọ́n hàn yín. Ṣùgbọ́n kí n tó wá lọ, ẹ jẹ́ wá padà sí ọ̀dọ̀ matron wa ní QH Radio, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti jókòó ṣẹpẹ́, wọ́n dẹ̀ wà lórí rédíò. Akí Lọ́lí Mama ìpè wọn káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji, akínpẹ̀ káàbọ̀ máa o. Alájà Fatima Raji, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Ẹ bí mo ṣe ń kí Lọ́lí Mama lọ́wọ́, mo wá rántí ẹni tó bá wa tọ́nu mọ́mì sí mama. Mo rántí pé Alájà Fatima Raji, àwọn náà bá wa change Lọ́lí Mama, Lọ́lí Mọ́mì, wọ́n bá wa change ẹ̀ sí Lọ́lí Mama. So nítorí náà, mo kàn ní kí sáré kí ẹni tó bá wa change orúkọ ẹ̀ sí Lọ́lí Mama. Ẹ ṣé gan ni, Alájà Fatima Raji. Tó Lọ́lí Mama, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Lọ́lí Mama, matron wa ní QH Radio, ẹ káàbọ̀ mà. Adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sí orí ètò. Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà, Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn wa, ẹ káàbọ̀ sórí ètò. Akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Ṣẹ́rí bí àwọn ìbá ṣe ń wọlé, adẹ̀kí Mrs Margaret Agboola, Mrs Margaret Agboola, ìyá wa dáadáa láti United Kingdom náà ni. Ẹ̀yin tó bá pẹ́ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lásìkò, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé mi ò tí ì dárúkọ yín, ẹ dákun, ẹ bá mi fi ara hàn lé o, kí n lè mọ̀ pé wà lórí rédíò. Ẹ má jẹ́ kí n jẹ fáìnì o, ẹ má jẹ́ n jẹ fáìnì o, kí n lè mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Mo láàrí lẹ́tà kan gbà látọ̀dọ̀ Oríyọmí. Lẹ́tà tá a dẹ̀ ń sọ yìí, kó tó di pé wọ́n taari ẹ̀ sí wa, èmi kọ́ ni wọ́n taari ẹ̀ sí, tàbí kí n sọ pé èmi ni wọ́n taari ẹ̀ sí, ṣùgbọ́n kò ń ṣe èmi gan-an fẹ́ fún. Wọ́n kàn ní pé kèmi lo ipò tí mo wà gẹ́gẹ́ bíi pé èmi ni mò ń ṣojú gbogbo ẹ̀yin QH Radio family láti máa gba ẹnu yín sọ̀rọ̀ láti bí. Wọ́n wá ní kí n lo ipò yẹn láti bá wọn ka lẹ́tà yẹn jáde, láti bá wọn ka lẹ́tà yẹn, láti bá wọn kà jáde. Kí ló wà ń bẹ̀? Mo kà á, mo tútù kà, mo kà á, mo tútù kà. Wọ́n ní ijó téèyàn bá fẹ́ jó ní gbangba, olúwẹ̀ àkọ́kọ́ jó wò ní kọ̀rọ̀ pé ṣéjò yìí dẹ̀ wà òkè báyìí. Lẹ́ẹ̀kan sí i, àtúnṣe ládùúgbà fún Oríyọmí Hamzat àti Queen Naomi pẹ̀lú principal Islamic High School ní Basọ̀run nìbàdàn ní Nàìjíríà, ìpè kọ́lọ́n kójọ kó bá wa yọ wọ́n jáde ní ipò yìí, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò ń ṣe nǹkan tí wọ́n mọ̀ mọ̀, àfi kọ́lọ́n bá wa yọ wọ́n jáde. Á dẹ̀ mọ̀ pé bó ṣe máa jẹ́ náà nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bí lẹ́tà náà ṣe lọ. Àwọn kan bẹ tó jẹ́ pé àwọn ni aṣojú Oríyọmí Hamzat ní Amẹ́ríkà àti ní Canada. Ṣe é pé bí QH Radio náà ṣe wà, àwa náà ní àwọn representative tó pọ̀. A ní ní Canada, a ní ní Amẹ́ríkà, a ní ní UK, a ní ní Europe, a ní everywhere. But eléyìí tí mo fẹ́ kà jáde yìí, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ọ̀dọ̀ Oríyọmí ló ti wá, torí pé àwọn ni wọ́n ń ṣojú Oríyọmí Hamzat ní USA àti ní Canada. Wọ́n wá fi lẹ́tà náà ránṣẹ́. Wọ́n láwọn mọ̀ pé gbogbo èèyàn tó wà lórí QH Radio, wọ́n láwọn mọ̀ pé ọpọlọ yín kò ṣeé fi ṣeré. Wọ́n láwọn dẹ̀ gbàgbọ́ wípé tí ọ̀rọ̀ bá ta kókó tán yányán, àwọn mọ̀ pé a ní àwọn ìyá, a dẹ̀ láwọn bàbá tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n lórí QH Radio.
Wọ́n ní ìdí nìyẹn tán fi rò wípé káwọn fi lẹ́tà náà ránṣẹ́ sí wa. Tí n bá wá kà tán, iṣẹ́ méjì ní lẹ́tà yẹn máa ṣe tí n bá ti kà jáde tán. Alákọ̀ọ́kọ́ ni pé ó máa kọjá lọ sí ọ̀dọ̀ ìjọba, ó máa kọjá lọ sọ́dọ̀ ìjọba. Ìjọba tó dẹ̀ fẹ́ lọ bá, kò ń ṣe pé wọ́n ṣépè, wọ́n dẹ̀ bújọba. Ọ̀rọ̀ tó dáa òun náà ni wọ́n fi ránṣẹ́ síjọba. Ọ̀nà kejì tí lẹ́tà yẹn máa gbà wúlò ni pé ẹ̀yin fans wa ní QH Radio ní Ghana ń bí, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń gbé ní Ghana o, níbi tí rédíò wà ní mò ń sọ. Ẹ̀yin fans wa tẹ́ wà ní QH Radio ní Ghana, a máa ṣíjú òpó lẹ̀, ẹ wàá sọ fún wa pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí lẹ́tà tá a kà jáde yẹn, tá a sọ fún pé ó wá láti ipasẹ̀ Oríyọmí. Now, wọ́n ní lẹ́tà táwọn ń sọ yìí, àwọn fi lẹ́tà yìí ránṣẹ́ látàrí wàhálà ìtẹra ẹni pa. Èbó ni ẹ̀kọ́ mò ń tu direct ni o. Wọ́n ní látàrí títẹra ẹni pa kan tó wáyé ní ìlú Ìbàdàn ní Nàìjíríà. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ Oríyọmí Hamzat Farm táwọn wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti ní Canada, àwọn kọ lẹ́tà yìí ní January 4, 2025, ní dédé aago 9 àárọ̀ lọ́dọ̀ tàwọn. Baltimore ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ibẹ̀ ni àwọn tí ń kọ lẹ́tà náà. Wọ́n láwọn tán jẹ́ Oríyọmí Hamzat Farm tán wà ní United States of America àti ní Canada, wọ́n ní ṣáájú gbogbo nǹkan, àwọn tiẹ̀ kọ́kọ́ kẹ́dùn, àwọn sì banújẹ́ látàrí wàhálà títẹra ẹni pa tá a mọ̀ sí stampede eléyìí tó ṣẹlẹ̀ ní December 18, 2024 ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti ṣe ètò náà nílùú Ìbàdàn, pàápàá jùlọ ní Basọ̀run Islamic High School. Ibẹ̀ ni ìtẹra ẹni pa náà ti wáyé. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe kọ́kọ́ mọ̀ pé ibẹ̀ náà ni wọ́n ti fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ pín yẹn náà tẹ́lẹ̀. Wọ́n wá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, tó jẹ́ pé ó gba omijé lójú àwọn gangan, wọ́n ló sì dùn àwọn gan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn bá gbogbo àwọn ẹbí tọ́rọ̀ náà ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ọmọ wọn kú, wọ́n làwọn bá wọn kẹ́dùn ipe kọ́lọ́n kó jọ kó tù wọ́n nínú. Wọ́n ní gbogbo àwọn ẹ̀mí tó ti sọnù, kọ́lọ́n jẹ́ kí kọ́lọ́n kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Wọ́n ní ní kókó jùlọ, àwọn tó wá já àwọn fámìlì tí wọ́n ní àwọn ọmọ náà, wọ́n ní kọ́lọ́n kó fún wọn ní ọkàn láti lè gbé nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn yẹn, kọ́lọ́n kó jọ kó fún wọn ní ẹ̀mí láti lè tètè gbé kúrò lọ́kàn, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ló dùn àwọn gan. Wọ́n náà dẹ̀ wá tó lórí ọ̀fẹ́ náà láti gbàdúrà fún àwọn tó jẹ́ pé àwọn ò tiẹ̀ kú tí wọ́n, ṣùgbọ́n wọ́n farapa gan. Wọ́n láwọn tún sún àdúrà wọn síwájú pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n kú, ṣùgbọ́n wọ́n fi ara pa gan. Wọ́n ní so àwọn kí wọn pé lágbára Ọlọ́run, kọ́lọ́n jẹ́ kí ara wọn kó tètè yá níbikíbi tí wọ́n bá wá wà. Wọ́n wá ní síbẹ̀síbẹ̀ náà, àwọn wá tó fẹ́ dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń fi ìfẹ́ tán fi àdúà, ìfẹ́ ni wọ́n fi ń fi àdúà ránṣẹ́ sí ẹni tó jẹ́ ẹni tí wọ́n ń tẹ̀lé, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, ipe lásìkò ìgbà tí wọ́n ti ẹ̀ tú jáde fún ìfẹ̀hónúhàn eléyìí tó lọ ní wọ́ọ́rọ́wọ́, ìyẹn peaceful demonstration eléyìí tó jẹ́ pé wọ́n ṣe ní Ìbàdàn, látàrí pé wọ́n fi ń sọ pé kíjọba ó jọ kó fi Oríyọmí Hamzat sílẹ̀. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n wá ní Oríyọmí Hamzat USA and Canada Farm, wọ́n láwọn tí wá ń fi ojú tó gbogbo ìtẹ̀síwájú eléyìí tó ti ń bá ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí. Wọ́n láwọn ń fojú tẹ̀lé, àwọn dẹ̀ ń fi ọkàn bá lọ wípé torí pé ìṣẹ̀lẹ̀ aburú ni. Wọ́n láwọn wá ń fẹ́ kí àwọn tó jẹ́ àwọn aláṣẹ Àwọn alágbára ní Nàìjíríà, àwọn fẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí kán jọ wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ kán mọ̀ pé kò ń ṣe nǹkan tí ó jẹ́ pé àmọ̀ọ́mọ̀ ṣe ni o. Ìṣẹ̀lẹ̀ aburú tó wáyé yẹn kò ń ṣe nǹkan tí wọ́n fínúfíndọ̀ ṣe. Pé tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ń plead ni o wípé nípa àwọn èèyàn tó jẹ́ àwọn olórí, torí pé ẹni tó bá jẹ́ olórí ti di ẹni tó ju ni lọ, tó lè ju ni nù. Àwọn wá ń bẹ gbogbo àwọn tó jẹ́ authority, àwọn tó wà ní ipò àṣẹ, ipò agbára ní Nàìjíríà, ipe kan jọ kí wọ́n ṣàánú, kan jọ kan tamper justice pẹ̀lú àánú, justice with mercy, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ eléyìí tó kan ẹni tí àwọn ń tẹ̀lé, ìyẹn Alhaji Oríyọmí Hamzat. Ipe kò ń dẹ̀ ṣe Oríyọmí nìkan, Prophetess Sílẹ̀kùnọlá Naomi, àwọn plead nípa tiwọn náà. Àwọn dẹ̀ tún fi yẹn tún plead fún Mr. Fasasi Abdullahi tó jẹ́ principal school yẹn náà, ipe nínú investigation, ìyẹn ìwádìí tí àwọn ti ṣe, àwọn tí àwọn jẹ́ Oríyọmí Hamzat farm, wípé àwọn gbàgbọ́ wípé èrò ọkàn dáadáa òun ni wọ́n ní láti ṣe ètò tí wọ́n fẹ́ ṣe yẹn, wípé kò ń ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ tàbí wọ́n ní ẹ̀mí láti ṣe ìkà fún àwọn ọmọ tó kú. Pé so gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀ wípé ẹni tí kò ṣẹ̀ mọ́ ṣèrànlọ́wọ́ fún àwọn mẹ̀kúnnù ni, pé ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ kí gbogbo àwọn aláṣẹ ó mọ̀ wípé ẹni tó nífẹ̀ẹ́ ọmọ kékeré òun náà ni Oríyọmí jẹ́, tó dẹ̀ ti ń ṣe àánú fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé kí àwọn tó wá já àwọn aláṣẹ kí wọ́n jọ̀ wípé àwọn bẹ̀bẹ̀ ni, kò ń ṣe pé bóyá àwọn fi ń ṣakọ, àwọn ò dẹ̀ pa láṣẹ fún wọn, ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ wípé kán jọ̀ kí wọ́n bá wọn fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀, kán jẹ́ kí ìdájọ́ kó síjú àánú wo Oríyọmí àti àwọn tí ọ̀rọ̀ kàn bí àwọn Queen Naomi àti Mr Abdullahi tó jẹ́ principal yẹn. Wọ́n làwọn á sọ fún gbogbo àwọn tó jẹ́ olùtẹ̀lé, àwọn tó ń tẹ̀lé Oríyọmí káàkiri gbogbo àgbáyé pé kí wọ́n fọkànbalẹ̀, kán sì máa tẹ̀lé gbogbo nǹkan létòlétò bí ó bá ṣe yẹ kó lọ. Ìkéde yìí, wọ́n ní àfẹ́kẹ́ mọ̀ pé wá látọ̀dọ̀ Oríyọmí Hamzat Farm ní USA àti ní Canada, ìpè bẹ́ẹ̀ náà ni lẹ́tà náà ti wá. Kókó tó wà ní lẹ́tà náà òun láti kà fún yín yẹn. Wọ́n rí wípé kí ọkùnrin léjò, kóbìnrin rí ejò, bóyá ọkùnrin ló rí ejò àbóbìnrin ló rí, ẹni tó bá ti lè kọ́kọ́ pa ejò nínú wọn, ṣebí kí ejò má ti lọ náà ni. Kókó ọ̀rọ̀ yẹn tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀ ni pé kí wọ́n ṣíjú àánú wo Oríyọmí Hamzat, káwọn ìjọba ó jọ̀ ọ́ kán rántí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe pé bóyá ó mọ̀ọ́mọ̀, àti wípé kò ṣe máa ṣe ìrànlọ́wọ́ fún ọmọ kéékèèké, pé kò ní èrò ọkàn aburú lórí ẹ̀. Àwọn dẹ̀ lo oore ọ̀fẹ́ yẹn náà láti sọ pé Queen Naomi náà tó wà ń bẹ̀, ipe kẹjọ o, kí ẹ bá wọn fi àwọn náà sílẹ̀. Wọ́n dẹ̀ ní pé ẹ̀bẹ̀ làwọn bẹ̀, kò ń ṣe pé bóyá àwọn fi ṣakọ. Ìyẹn ló dàbí ọ̀rọ̀ tí wọ́n fi síta látọ̀dọ̀ àwọn Oríyọmí Hamzat Farm USA àti Canada. Ibẹ̀ ni wọ́n ti kóra wọn jọ tí wọ́n ti kọ kínní yẹn tán dẹ̀ fi ránṣẹ́. Tó ẹ já wa padà sọ́dọ̀ ẹ̀yin family QH Radio, àtẹ̀yin tẹ́ wà ní diaspora ni, àtẹ̀yin tẹ́ wà ní ibi ni, àti gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n ní ìgbà ìpọ́njú òun náà là á mọ ọ̀rẹ́, tàbí ká sọ pé ọ̀rẹ́ nígbà ìpọ́njú òun gangan ni ọ̀rẹ́ òtítọ́. Ọ̀rọ̀ rèé, lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí wa nìyẹn lórí lẹ́tà headed paper tí orúkọ wọn àti logo wọn àti gbogbo nǹkan wà. Ń tẹ́ ẹ kàn rí sí lẹ́tà yẹn, tàbí kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fi kún lẹ́tà tí wọ́n ní kákà jáde fúnjọba yẹn? Àwa gbàgbọ́ pé lẹ́yìn tá a ti ka lẹ́tà yìí, ẹ kọ sílẹ̀, tó bá fi máa di next week ẹ má kẹ̀ sílẹ̀. Èmi ah kọ́dẹ̀ bá lọ sọ pé wòlíì lolúwa ẹ̀. Lẹ́yìn tá a ti ka lẹ́tà yẹn jáde ń bí, Tó bá fi máa di next week, kọ́sẹ̀ tí ń bọ̀ tó parí, èmi gbàgbọ́ pé àyípadà àti kà jáde báyìí, àlùbáríkà dẹ̀ ti tẹ̀lé. Tó bá fi máa di next week, kọ́sẹ̀ tá a fẹ́ mú tó ń bọ̀ yìí tó parí, á gbọ́ pé ẹ bá mi kọ́ ti fídíò àárín dáadáa. Lẹ́yìn tá a ti ka lẹ́tà yẹn jáde tán ní QH Radio yìí, tó bá fi máa di next week, kọ́sẹ̀ yẹn tó parí, a máa gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ọpẹ́ ló kàn máa ṣẹ́kù tá a máa dá lọ́wọ́ ìjọba. A ti wá ka lẹ́tà jáde nìyẹn. Ibi tá a máa padà sí ni pé kí ni nǹkan tẹ́ rí sí i, kí lẹni tẹ́ fẹ́ fi kún lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ yẹn, torí pé ìgbà ìpọ́njú tí wọ́n lélẹ́yìí, a dẹ̀ ní láti ṣe wọ́n bá tá a bá lè ṣe náà. Kí ni nǹkan tẹ́ rí sí lẹ́tà tí wọ́n kọ láti fi bẹ ìjọba pé kán jọ̀ọ́ kán fi Oríyọmí Hamzat sílẹ̀? Ọ̀dọ́ tìtorí Oríyọmí làwọn fi kọ́ bọ̀ṣẹ́ mọ̀ pé wọ́n ní lè sọ nǹkan kan nípa ẹ̀ náà láì mọ̀ mẹ́nu bà àwọn èèyàn tí wọ́n jọ wà ní kọ́sítọ́dì yẹn. Kí ni nǹkan tẹ́ ẹ ní tàbí tẹ́ ẹ lérò wípé ẹ fẹ́ fi kún lẹ́tà yẹn? Ìyẹn jẹ́ ọ̀kan. Ẹ̀ẹ̀kejì ni pé kí lẹ rí sí irúfẹ́ lẹ́tà eléyìí tí wọ́n gbé jáde yẹn? Òun ni kókó ọ̀rọ̀ tá a fẹ́ kí ẹ bá wa dá sí lásìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family ní gbogbo àgbáńlá ayé. Ọ̀rọ̀ rẹ o, ìta gbé wá fún yín òun nìyẹn o, ìta gbé wá fún yín òun nìyẹn o.
Hello, Alhaji.
Mọ́rẹ̀mí Àjànsóró.
Èmi nìyẹn o, mo kí gbogbo ilé wa kú weekend o. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ yín o, wọ́n kó ẹ̀jọ́ ẹ̀ holiday o.
Àwọn nìyẹn o.
Alhaji.
Yes ma.
Mo kí yín náà, ẹ kú gbádùn lọ́ọ̀dẹ o.
Yes ma.
Mo wá kí gbogbo àwọn àwa ẹbí QH Radio pátápátá lápapọ̀. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò ọdún yìí láyọ̀ àtàláfíà, ayọ̀ àtàláfíà náà la tún máa fi parí ẹ̀.
Yes ma. Àmín.
Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Aláàjì, ẹ ṣé, ẹ ṣé gbogbo gbà wá.
Yes ma.
Ẹ ṣé, lágbára Ọlọ́run, iléeṣẹ́ yẹn á túbọ̀ máa gbèrú sí i. Ẹ ní ṣubú dànù.
Àmín.
Òkè òkè lẹ́mú ru sí, òkè òkè lọ́lá yẹn á máa lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á bá wa sọ iléeṣẹ́ yìí, á bá wa sọ́ra púpọ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé.
Àmín. Àmín mà.
Á dẹ̀ wá kí gbogbo àwọn fans Alhaji Hamzat ní Canada àti US tọkọ lẹ́tà yìí tó fi ṣọwọ́ sí ìjọba Nàìjíríà. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọn á kèrè oko délé wọn níta gbègbè ṣàjù.
Àmín.
Tọ̀tún tòsì lẹ́yẹlé fi kó ire wọ̀lú, tọ̀tún tòsì náà máa fi kó ire ilẹ̀ ibi tán wà tán máa fi kó wọ wá sí ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run.
Àmín o.
A dúpẹ́. Ẹ̀bẹ̀ náà la máa máa bẹ̀ wọ́n, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n, torí àwọn tó gbètò kalẹ̀ wọn nínú burúkú. Ọpẹ́ kan tá a tẹ̀ wá dá lọ́wọ́ Ọlọ́run ni pé kì í ṣàkọ́ṣe wọn lélẹ̀. Ó pẹ́ tán tí í ṣe. Kò sẹ́ni tí ò rí Aláàjì Oríyọmí nígbà tó bá ń ṣe tiẹ̀ lọ́dọọdún. Ká ní pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ìbá tún ṣe tọdún yìí. A rí bó ṣe ń kó gbogbo àwọn ọmọ yẹn mọ́ra lọ́dọ̀ pé kì í ṣe ní kì í ṣàná ní ẹtí Naomi tó ti ń ṣe tiẹ̀. Ọlọ́run á wo ọlá inú kan tó fi ń ṣe fún àwọn ọmọ yẹn, á yọ wọn kúrò nínú ọ̀fìn. Gbogbo ọ̀tá ilé àti tòde tó parapọ̀ mọ́ wọn tó jẹ́ kí ìrìn àjò tọdún rí bí eléyìí, Ọlọ́run ọba á dójú ti gbogbo àwọn ọ̀tá ilé àti tòde tó parapọ̀ tán jẹ́ kí ìrìn àjò tọdún rí bí eléyìí. Tó bá dẹ̀ jẹ́ greediness àwọn òbí náà ló kọ̀ sí eléyìí fún àwọn méjèèjì, Ọlọ́run á yọ wọ́n kúrò.
Àmín.
Ọ̀tá máa yọ mí ni, ọ̀tá máa yọ mí. Bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn tó fẹnu wọn rúdúkùdú lórí TikTok àti orí Facebook àti orí YouTube, ọ̀tá máa yọ mí nì. Tẹni tó délé nílẹ̀ ayé àwọn tẹni tó
Ṣáwọn kan ṣáwọn kan fi wọ́n ṣe ẹ̀yẹ́ ni mà.
Ah, ó pọ̀ jù.
Ah ah.
Ó pọ̀ jù. Ìsọkúsọ ti pọ̀ jù, ìsọkúsọ ti pọ̀ jù.
Ah ah.
Ṣé ẹ rí Aláàjì, mo ṣe rí gbogbo orí tẹ̀ ń play látàárọ̀, mò ń bá yín lọ. Gbogbo orí Kọ̀lítà àti Òṣùpá àti bàbá wa tó dolóògbé yẹn.
Fújì rọ̀ pọ̀pọ̀, fújì rọ̀ pọ̀pọ̀, ó dùn jó.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo orí tẹ̀ ń play látàárọ̀ yẹn?
Òun la ṣe ń sọ fún yín pé Nàìjíríà tó fún yín ní kinní, ẹ wò ó ṣe kẹ́ tó lọ. Àtẹ̀fẹ́ kẹ́ lọ.
Ntẹ́ bá ti wí.
Wà ní Nàìjíríà tó máa play gbogbo orí tẹ́ ń play látàárọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Olóòótọ́ ìlú lòṣìkà ìlú. Bẹ́ẹ̀ ni. Ayé ò dẹ̀ fẹ́ lódodo, ayé ò fẹ́ lódodo. Ẹni kọ́kọ́ ẹ má kàn tẹ̀ jẹ́ kọ́tàn yín lọ Nàìjíríà, ẹ má jẹ́ kọ́tàn yín torí oko àtúnà kó yín lọ ní Nàìjíríà tẹni wọ́n fún yín ní kíkẹ́ ọgbọ́n wọn mọgbọ́n bó ṣe ń mú yàn. Kò lọ́gbọ́n tó fi mú tó fi mú irú ọgbọ́n òun náà fẹ́ lò fún yín tó fi fún yín ní láṣẹ̀sì ẹ pé ká wá òkun rédíò sí Nàìjíríà. Ṣé mọ̀ pé oníwà sọ ẹlẹ́yìn sọ báyìí, ibi tẹ́ dúró sí tọ́lọ́ fi yín pamọ́ sí, ẹ ti yá rọra dúró síbẹ̀.
Ntẹ́ bá ti wí náà ní o.
Lórí ìwọ̀n, ẹ wò gbà tó ti kọrin, ẹ wò gbà tó ti kọrin, ẹ wò gbà tí Barrister kọrin, ẹ wò gbà tí Saheed Òṣùpá ti kọrin, ẹ wò gbà tí Kollington ti kọrin, ẹ wò gbà tí ìyá wa Bọ́lá rẹ ti kọrin pé Nàìjíríà pé oko ẹrú la wà gbà sí lóko bàbá wa. Ẹ jọ, ẹ wo gbà yẹn sí gbà tá wà ẹ, ṣé kìí ṣe nìkan tó bọ̀ ń wọ̀ sí sí ni? Ṣùgbọ́n Ọlọ́run á gbà wá lọ́jọ́ kan. Gbogbo àwa mẹ̀kúnnù tán tán fojú wa ń ráre, Ọlọ́run á gbà wá lọ́jọ́ kan. Ọlọ́run tẹ̀dẹ̀ ti ṣe tán gan láti gbà wá, bẹ̀tà wa ni kó gbára wa. Síbẹ̀síbẹ̀ ẹ ọwọ́ ẹ̀bẹ̀ látòbọ̀ máa ra sáwọn ìjọba wọ̀nyí kán bá wa tú Naomi àti Alhaji Oríyọmí àti principal school yẹn. Àtúbọ̀ darapọ̀ mọ́ àwọn tó kọ lẹ́tà láti Canada àti US. A darapọ̀ mọ́ wọn, ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn. Ọ̀sẹ̀ tá a máa bọ́ sí i, kán bá wa tú wọn sílẹ̀. Oore oore náà ṣe o, oore náà ṣe. Ọlọ́run ní jẹ́ kó oore da ibi fún gbogbo wa o.
Àmín.
Ẹni tó jì sí kòtò ni wọ́n ní ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Tó bá láwọn tó fẹ́ ṣe róore ilé báyìí, ṣé wọ́n ti ká wọn lọ́wọ́ kò ní sí. Adẹ̀wá fi àsìkò rọ àwọn tí gbogbo ìṣẹ̀lẹ̀ aburú ìṣẹ̀lẹ̀ sí, Ọlọ́run kó rọ̀ wọ́n lójú.
Àmín.
Kọ́lọ́run kó rọ̀ wọ́n lọ́kàn, kọ́lọ́run kó bá wa rọ̀ wọ́n lójú, kọ́lọ́run kó bá wa rọ̀ wọ́n lọ́kàn. Eléyìí tó bá kù sí àkàyà wọn, Ọlọ́run á dá wọn sí fún wọn, wọn á dẹ̀ gbóúnjẹ wọn, wọn ní jẹ́ nínú ìbànújẹ́.
Àmín. Àmín.
Nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn o.
Ẹ màmá ṣeun, Mọ́remí Àjàǹsòrò, ẹ ṣé mà.
Ilé iṣẹ́ ni àtúbọ̀ máa gbẹ̀rú sí ọbẹ̀ tá a ti lọ́wọ́ sí pé ká lọ sí Nàìjíríà báyìí o.
Àmín. Ó ti yé mi ntẹ́ ẹ bá ti sọ náà ni.
Tá a bá délẹ̀ Yorùbá, tá a bá délẹ̀ Yorùbá, àti ẹ̀ ti délẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ ìjọba wa ni. Ẹ lọ establish kíní rédíò yín síbẹ̀. Ṣe ti gbọ́ Nàìjíríà, èèyàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán.
Ó ti yé mi. Ẹ ṣeun, Ìyá Èkìtì, ẹ ṣe mà.
Ó dàbọ̀ o.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ah, Ìyá Èkìtì dẹ̀ sọ̀rọ̀, orí mi wú. Ìyá Èkìtì sọ̀rọ̀ ilẹ̀kùn látàrí lẹ́tà tí a sọ pé a rí gbà, ìyẹn látọ̀dọ̀ àwọn Oríyọmí Hamzat farm tí wọ́n ń bẹ lamẹ́ríkà àti ní Canada. Tó ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ní QH Radio, ẹ rí i pé Ìyá Èkìtì jẹ́wọ́ pé QH Radio member làwọn, wọ́n sì sọ ọ̀rọ̀ tí wọ́n lè sọ. Wọ́n dúpẹ́ lórí lẹ́tà, wọ́n dẹ̀ tún fi àfikún kún nǹkan tí wọ́n kọ sínú lẹ́tà yẹn. Tó ǹjẹ́ bí ojú òpó ṣe wà ní ṣíṣì yìí, ọ̀rọ̀ rèé o. Ojú òpó ló wà ní ṣíṣì yìí, ọ̀rọ̀ rèé. Ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ rò pé ẹ rí sí lẹ́tà tá a kà yẹn? Àbí kí ni nǹkan tí ẹ̀yin náà fẹ́ fi kún? Kí lọ̀rọ̀ tẹ́yin náà tó fẹ́ fi kún láti fi ránṣẹ́ sí àwọn tó jẹ́ àwọn aláṣẹ? Ọ̀rọ̀ rèé o. Ẹ̀lú, ẹ káàsán. Ẹ mà káàsán sáà.
Àwa nìyẹn o.
Ayé kò tọ́ rèé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí gbogbo lé o.
Ẹ ṣeun.
Aláàjì, mo kí yín o. Mo kí àwọn DJ Babji àti Àdùfẹ́ ayé bọ̀bọ̀, both home and abroad, kí everybody. Mo lè kí gbogbo ẹbí látòrí ẹni tó kéré jù títí dórí ẹni tó dàgbà jù, mo kí everybody lápapọ̀ o.
Ẹ ṣeun.
Àdẹ̀kú weekend.
Àwa nìyẹn o.
Late lánàá ni mo ẹ̀ṣẹ̀ wá ń wo program lórí YouTube torí mo jáde, mo pẹ́ mi kí n tó wọlé lánàá. Àgbà tí mo wá ń gbọ́ program yẹn, ó wá ń dùn mí pé mi ìráyè pè wọlé torí program tẹ gbé wa lánàá yẹn, ó Ó make sense gan. So ṣe rí bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ tẹ ní Alhaji Akeugba Gold tó sọ pé ọwọ́ Ọlọ́run ni sáwọn bẹ̀rẹ̀ mi rántí sọ̀rọ̀ ẹ̀ wọ́n lánàá.
Bẹ́ẹ̀ ni Wípé a nílò kí Ọlọ́run bá wa dá sọ́rọ̀ ìpa, a nílò God intervention.
Ṣe rí Nàìjíríà, Alhaji tí bá ń sọ̀rọ̀ yẹn, ó máa ń dàbẹ́ ni pé àsọjù ni mò ń sọ, but kì í ṣàsọjù torí èmi ni mo inú Nàìjíríà ni mo wà. Ṣe rí nígbà kan tí mo sọ̀rọ̀ lórí program pé nígbà tí Mohbad pé èyí ẹ̀ tí wọ́n ti kóòtù dé tí Spending àbí ta ló sọ̀rọ̀ ńgbà yẹn, tí mo sọ lórí program, mo ní if care is not taken, mo ní case Mohbad ó máa last another one year because mo mọ Nigerian government. Ìgbà yẹn tí mo sọ̀rọ̀ yẹn, àwọn ìyá mi lórí ní family wọ́n wò pé ọ̀rọ̀ wo ni mò ń sọ yìí, ṣé mò ń fọwọ́ aago sẹ́yìn ni? But abroad làwọn wà, òfin ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Kó má fi nígbà tí yẹ́rí àwọn ìyá yẹn kan tó kó Nàìjíríà, Nàìjíríà sì nítumọ̀ because táwọn máa ní ká wò lé ní méjì bí i 30 years back, 35 years back ló ti fìlú lẹ̀, ìlú sì rojú ń gbà yẹn. But nǹkan tí ìlú ń sọ ń sìn, àwa la mọ ajá sẹ́yìn ló mú ehoro sẹ́yìn lé, àwa la mọ bó ṣe wọ́n pé lórí ọ̀rọ̀ case Mohbad, ṣé kò tí ṣé àti fẹ́ máa lọ another one year lọ báyìí lórí ẹ̀. Nígbà yẹn náà mo ní pay ìfàlàjì ṣẹ́ni táráyé bá ń ṣe rere, ibi táwọn ọmọ ìdá tá a burú sí jù nìyẹn o. Táráyé bá fi 20 ọdún ṣe rere, ọjọ́ tó bá wá ṣe àìdálẹ́ẹ̀kan, Nàìjíríà Yorùbá wọ́n á fojú fo rere tó ti 20 ọdún ṣe. Àìdá ọjọ́ kan tó ṣe yẹn náà máa capitalize lé lórí. Mo dẹ̀ máa ń sọ, mo ní Nigerian present Nigerian government, wọn kì í dárí jiyàn, wọn kì í dárí jiyàn. Ó ní nǹkan tí Alhaji Oríyọmí ti máa ṣe, ó ní program tó ti máa ṣe tó ti máa tẹ àwọn kan lójúmọ́lẹ̀ tó wá ń wá avenue àti revenge. So revenge time ló wá dé. Ok, tí ó bá ṣe bẹ́ẹ̀, kí ló wà ń bẹ̀? Ẹ gbé program lẹ̀. Àwọn òbí tí wàdùwà tó ń ṣe, kì í ṣe Alhaji Oríyọmí ló tẹ ọmọ pa, kì í ṣe Queen Naomi ló tẹ ọmọ pa, kì í ṣe principal ló tẹ ọmọ pa. Even before the arrival ní issue ti ṣẹlẹ̀. Kí ló lè mẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì gbé investigation panel jáde? Ok, ẹ tọ́ pínpín, báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Àwọn families kìíní ìṣẹ̀lẹ̀ sí gan, ṣé gọ́ọ̀mẹ̀ntì ti lọ kí wọn àbó ti lọ gbégbèsè kan lọ́dọ̀ wọn? Ibi tí wọ́n máa mọ ìlú rádaràdá tá a ti bára wa nìyẹn. No any form of pé bóyá a ti wà organize, kò sí àánú èèyàn ò sí lójú wọn. Gbogbo nǹkan tó wọ́n wá fún ni pé election 2027 kó dé, ẹ̀mí tí ò tí mú bí òun máa dá ọ̀la tó ti ń dárò oṣù 6 everyday lórí news. Election 2027 náà ń pariwo lé lórí, ìlú díẹ̀ ń bàjẹ́ lọ, ẹ̀rí ìkànṣe sí. Lẹ́tà tí wọ́n kọ, adúpẹ́pẹ́ kọ lẹ́tà. Àwọn tí wọ́n kọ lẹ́tà, wọ́n mọṣẹ́ ribiribi tí Alhaji Oríyọmí Hamzat ń ṣe, wọ́n mọ ìwúlò ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ibi tó wà yẹn kì í ṣe ibi tó yẹ kó wà náà ṣe gbé ìgbésẹ̀ tó ṣe kọ lẹ́tà. Àmọ́ àwọn tá a wá ká lẹ́tà sí létí tó jẹ́jọba, ṣé wọn ò ní kọ etí ọ̀gbun ẹ̀ sí lẹ́tà tá a kọ? Torí ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ló máa gbé ọ̀rọ̀ wò pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. If not so, tí ó yẹ kọ́rọ̀ yìí pẹ́ tó báyìí ni? Alhaji, I keep asking myself, ọjọ́ kẹta tí tọ̀wọ̀n Ìbàdàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ l'Anambra, kí ló dé tí case ò sí lórí àwọn yẹn?
Wọn àwọn náà sì tẹra wọn pa náà ni, stampede náà ni.
Yes, bẹ́ẹ̀ ni. Wáyé tí case ò sí lórí àwọn, ó ṣe wá jẹ́ tí Ìbàdàn yìí gogogogogan lè wá capitalize lórí ni ààrẹ wa sọ pé òun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gogogogogan. Why? Iye Àbújá tó ń wà ń bẹ̀, tó wà níbi igun mú ẹ̀, kí ló dé tí ò gbé panel jáde, panel, àwọn panelist àbí kí ló pè dìde pé kó lọ ṣe investigation lórí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Bí ẹ mọ̀ pé ejò Alhaji Oríyọmí náwó nú. So Nàìjíríà àti ṣoore fún yàn Nàìjíríà, èèyàn á tún rò, èèyàn á tún rò ní gbogbo bá Alhaji Oríyọmí ṣe ń ṣe, kò dùn mọ́ wọn, ọ̀bàyéjẹ́ nú, kò dùn mọ́ wọn nú. So avenue táwọn rí òun ló sáré lò yìí.
Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ lọ, a máa kí pẹ́lọ́ náà ni. Àdúrà kì í pọ̀ jù.
A máa A máa padà sórí God intervention.
àfi tí ò bá ní tó nìkan ló kù. Bẹ́ẹ̀ ni, àdúrà kì í pọ̀ jù because àdúrà náà ló lè mú ọlọ́kàn líle rọ̀, because tá bá ní ká wò bó ṣe yẹ kó lọ, àwọn people yìí, wọn plan rere ro Alhaji Oríyọmí o, and God so good igbe kì í ṣe Alhaji nìkan ni adé ọ̀rọ̀ yìí ṣí mọ́lé lórí. Tó bá jẹ́ pé àwọn nìkan ni mistake yẹn ti wáyé látọwọ́ wọn, ẹ wò nǹkan tá à ń sọ, ìkúnlẹ̀ máa sọ Alhaji. Ọ̀rọ̀ yẹn á ti yíwọ́ kọjá nǹkan tá à ń sọ yìí, torí ọ̀rọ̀ Alhaji Oríyọmí ní Nàìjíríà, ó dàbí ẹni tá a fẹ́ sun jẹ tẹ́tẹ́lẹ̀ ni tó wá tó lọ ra petrol, tó wá bù sẹ́nu, tó wá lóun fẹ́ máa fẹ́ ná ṣe ni pé
Ó máa le díẹ̀ o, ó máa le díẹ̀.
Ó máa le díẹ̀.
Máa le díẹ̀.
Aha. But àwọn ń ṣe níṣe pé ọmọ Nàìjíríà rere làwọn, Ọlọ́run kẹ́ àwọn níwọ̀nba, wáì táwọn náà ò lè kẹ́ àwọn tó kù díẹ̀ kí á tó fún àbíṣẹ́ni tó wà ní ìṣòro, tó gbé ṣòro wá ságídígbò, tí wọ́n lè bá solve ẹ̀, ṣé kànáà ṣe yẹn? But Nàìjíríà, àwọn tó ń darí wá Nàìjíríà, àwọn ò fẹ́. I keep saying one thing, ṣe rí èèyàn tó wà Nàìjíríà yìí, ebi tó wà ń lu yìí, wọ́n mọ̀ nǹkan tó lè ṣe sí o, but the only way tí wọ́n lè fi catch soul wa láti máa fi arrest wa day in day out ni pé ebi ló fi ń tọ́jọ́ wa. So tó bá dìgbà táwọn fẹ́ tó fẹ́ lò wá, wọ́n á tú wa lẹ̀ díẹ̀, ààrẹ á dẹ̀ ìlú díẹ̀, àtúpadà sọ́dọ̀ wọn pé wọ́n ti ń ṣe é. That's the only pattern tí wọ́n fi operate fún wa. So tó wá rẹ̀ tó wá pé wá dìde láàrin yẹn pé àpé kíní ti le jù fáwọn ọmọ yìí yẹn pé Ọlọ́run Ọlọ́run kẹ́mi, Ọlọ́run bùkún mi, jẹ́ kí assist àwọn people tó bá fi lè mọ̀ sí báyìí, ọ̀nà àti gbẹ́ni yẹn ṣubú náà máa wá, because àwọn sọ pé ṣáwọn ò mọ̀ pé bí ń paráàlú ni ìwọ ni burújì tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ máa ṣe para Christmas. So ọ̀nà àti mẹ́ni yẹn wálẹ̀ náà máa wá kiri. So ọ̀rọ̀ Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal, Ọlọ́run la á kó wọn yọ.
Orí Ọlọ́run yẹn náà Orí God intervention yẹn náà lẹ́yìn náà tó padà sí.
Ìrere tó ṣe. Bẹ́ẹ̀ ni, bí oore náà ṣe. Báìbù dẹ̀ sọ pé olóòótọ́ kan kò ní kú sípò kà. So Ọlọ́run á wọ ọlá pé wọ́n plan kìíní yẹn fún àti benefit aráàlú ni. So ọlá kìíní yẹn lọ́nà máa wò mọ́ ọ lára gbogbo plan tí ó bá nǹkan gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbé níbi burú, Ọlọ́run ní jẹ́ kó ṣeé ṣe lé wọn lórí.
Àmín.
So ibi tí màá ń dọ̀rọ̀ mi sílẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni.
Máa bẹ́ tó bọ̀.
Ayé kò tọ́, ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa kí oṣù rédíò, ẹ káàbọ̀. Ọ̀túnba Abdullahi àti kí n káàbọ̀ tẹ́lẹ̀, but ó dàbí pé bóyá ẹ ṣe wọlé ni. Hello sir.
Hello, Ajibiti Lai.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o. Ṣé ń gbọ́ mi dáadáa ṣá?
À ń gbọ́ yín dáadáa, ó dẹ̀ clear dáadáa.
Okay, that's good. Ah, Alhaji ó ga ọ. Lólúwẹ̀ máa ṣọ́ yín ṣọ́ yín ṣọ́ yín lẹ́ẹ̀mẹ̀wàá. Bá ṣe ń wá la máa lọ ẹ̀ tí ìdòwò orí ètò àtúnlọ.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ tẹ̀ ẹ rán wa náà là ń ṣe, iṣẹ́ tẹ̀ ẹ rán wa náà ni.
That's good. Ẹ kú ètò, èmi náà máa ń wò bẹ́ẹ̀ pé you are.
Ètò ṣẹlẹ̀ lẹ́ni tó jẹ́ ká pẹ́ díẹ̀ náà kọjá pé lẹ́tà kan wà tá a rí gbà látọ̀dọ̀ àwọn tí ó jẹ́ Oríyọmí Hamzat supporters. So wọ́n kọ lẹ́tà yẹn jáde síjọba láti fi bẹ ìjọba pé kánjọ kán wọlá pé àtòríyọmí àti Queen Naomi ipe wọn mọ̀ọ́mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ń ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀, ipe àwọn bẹ ìjọba pé kánjọ kán bá wọn tú wọn lẹ̀. So lẹ́tà yẹn náà wá ní ká bá wọn gbé jáde pé ọ̀fẹ́ ká ọ̀fẹ́ lo platform àwọn ká bá wọn gbé jáde bẹ́ẹ̀. Làwa ń béèrè pé ojú wo lẹ fi rí lẹ́tà tí wọ́n kọ àti pé kí làfikún tẹ́ lè fi kún nǹkan tí wọ́n kọ. Ìtàn kan náà mo summarize fún yẹn.
Oh, okay, thank you very much. Àwọn tí wọ́n, first and foremost, mo tún kí yín again, mo kí gbogbo ilé o, mo kí àwọn backstage crew member, mo kí gbogbo àwọn family ní orí ìkànnì yìí. Gbogbo wa la máa ní nice weekend.
So moving forward to respond to the program of today, that is a very good initiative from my side. The fact that those people are still inside, and we clamoring, and even ìgbésẹ̀ táwọn people yẹn gbé yẹn, it's a very good one. Even nǹkan tó kọ lẹ́tà náà, we have been talking about it and we have been praying. Tẹ́ bá notice very well, kò síjọ́ tí mo máa sọ̀rọ̀ nípa àtijọ́ ta ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa this particular incident, kò sígbà tí mo máa sọ̀rọ̀ tí mi ò ní end ọ̀rọ̀ mi pẹ̀lú pé mò ń dá kinní yẹn padà lọ sọ́dọ̀ Allah, because téèyàn bá ti wo sàkún incident yìí, èèyàn á ti rí wípé before people say this thing, it's one of the gbogbo incident lèèyàn máa ń ní di Allah nínú ẹ̀, but this one is a major one. That's why tẹ máa ń rí pé tẹ bá ṣàkíyèsí pé gbogbo every time mo máa ń make mention of wípé Allah, Allah to help us, because the way I am looking at it, Allah nìkan, Allah nìkan láàyè ààrẹ ló lè yọ àwọn people yẹn nínú nǹkan tó wà yẹn. Tó bá jẹ́ wípé nǹkan tí wọ́n fẹ́ wo ìjẹ́ èèyàn táwọn people yẹn jẹ́ èèyàn, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ wo personality àwọn méjèèjì, including the principal, nínú community, they would have released them. The fact that they retain them there is that wọ́n ò wo bó ṣe jẹ́ nínú ìlú, wọ́n ò wo ibi tí wọ́n fì sí nínú ìlú ni wọ́n sì ṣe fi wọ́n lẹ̀ ń bẹ̀. Now, a lot of people have been trying. The Alaja, I think her name is Alaja Kaola. She tried a lot, if I get her name right.
Bẹ́ẹ̀ni.
She tried a lot to move here and there, talk to this person, talk to the other person. Wọn ò tí release àwọn people yẹn. Inshallah, let us keep hoping pé kálá jẹ́ kí wọ́n release wọn.
Àmín.
Actually,
Àmín.
not releasing them yet, èmi, it is mo understand to some extent. Now, mo understand to some extent, and the reason to example mo understand to some extent is, according to my own understanding, is because of the grievous thing tó ṣẹlẹ̀ as a result of that thing. Now, kí ni grievous result tó ṣẹlẹ̀ yẹn nípa àwọn èèyàn tó kú àtàwọn èèyàn tí wọ́n sick tó wà lọ́sítù yẹn? Ìyẹn ní ìyẹn ẹyọ kan. Another thing tó tún wá fẹ́ wà lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ni wípé ìjọba tó fẹ́ fìyà jẹyàn tẹ́lẹ̀, ìjọba tó ti ń dẹ̀yàn tẹ́lẹ̀, ó wá rí mistake tí wọ́n ṣẹlẹ̀. This is my own understanding of wọ́n wá lọ sá sábẹ́ kínní yẹn wípé ṣèbí wọ o mọ̀rọ̀ sọ, àwọn ti rí opportunity láti fìyà jẹ. Òun ni nǹkan tí mo rí tí wọ́n ń ṣe nínú incident yẹn. So as èèyàn tó sọ wípé I need the Almighty Allah's intervention in this issue, mi ò rò pé on this matter, mi ò rò pé ẹ̀yàn yẹn, mo wà pẹ̀lú èèyàn yẹn 1 billion%. So ẹ jẹ́ ká let us continue to be prayerful, kálá bá wa kó sí wọn nínú kí wọ́n release àwọn people yẹn. Equally, my prayers and my prayers is also with gbogbo àwọn family tí wọ́n lose èèyàn àti gbogbo àwọn tó ṣì wà ní hospital. Kálá dẹ kó dẹ gbogbo ẹ̀ fún everybody. On this note, mo kí gbogbo lélẹ̀ nǹkan sí ọ, Alhaji, mo dẹ̀ kí ẹ kú gbìyànjú.
Ẹ ṣeun sir.
Weekend ayọ̀ ní gbogbo wa máa ṣe o.
Àmín.
Thank you very much. Justice for Mohbad, justice for all of us. Alhaji, one quick thing, ẹ jọ̀ọ́, I wanna ask on, please, as much as we are interested and we are working on this issue of àwọn tí wọ́n wà lé tán tì mọ́ ní correction office ní whatever ibi tí wọ́n wà. Please, ẹ bá wa get in touch with Daddy Mohbad on this issue of Mohbad as well. So I don't want us to slack or lack lórí Lórí kinní yẹn, because all these thoughts pé wọ́n gbé ẹjọ́ lọ sí, what are the lawyers doing on getting the case back in the court? Wọ́n gbé ẹjọ́ kúrò ní court. We need to keep pushing, we need to keep asking questions. So ẹ jọ̀ọ́, ẹ bá wa, mo mọ̀ pé ń gbìyànjú, cause kò easy, ẹ̀jẹ̀ ló ń rọ̀nù lára body tẹ̀yìn náà. So but aláàkún yín lọ́wọ́.
Àmín.
Aláàmọ̀ pé ẹ lè ṣe ló yẹ gbé yín síbẹ̀. So àwọn ọba tó gbé yín síbẹ̀ á continue láti máa kún yín lọ́wọ́. So on that note, mo kí gbogbo lélẹ̀ kan sí o.
Àmín. Àmín.
Mo kí gbogbo lélẹ̀ kan sí. Thank you very much.
Ẹ ṣeun, Ọ̀túnba.
Justice for Mohbad, justice for all of us.
Ẹ ṣeun, sir.
Thank you very much. Yeah.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ rí ìdí tí mo ṣe máa ń kí gbogbo ẹ̀yin fans wa ní QH Radio ni pé èmi gangan mo máa ń dìídì gbé òṣùbà fún yín lọ́tọ̀, because àwọn ọ̀nà tí ẹ̀ ń gbà tẹ́ fi ń rí ọgbọ́n àti làákàyè tẹ́ fi máa ń dá sétò yẹn, ó máa ń ya èmi gan lẹ́nu. Ọ̀rọ̀ tó bá ti dé bí tá a bá ti sọ ń bí, gbogbo àgbáyé gan rí i pé ó máa ń nítumọ̀. Àfẹn tó bá fẹ́ ṣàbòsí ló ṣẹ́kù. Àwa gangan mọ̀ fúnra wa pé wọ́n ní tóní bá dùn bí ò bá dùn, ẹni tó kọ́ gan ti fi tí ara ẹ̀ gbọ́. Ọjọ́ kan lẹ́nìkan fi business kan lọ̀ mí pé àwọn fẹ́ kí n máa ṣe business yẹn. Mo wá ṣàlàyé fún wọn pé iṣẹ́ yìí ò lè fààyè gbà mí láti yà síbi kankan mọ́, kò lè fààyè gbà mí láti tún máa ṣe nǹkan kan, because òun fúnra ẹ̀ gan máa ń gba time. Ọ̀tọ̀ lásìkò tá a fi máa ronú kí la fẹ́ sọ, ọ̀tọ̀ lásìkò tá a fi máa ronú báwo la ṣe máa gbé kalẹ̀. Ṣé ẹni tá a fẹ́ sọ ọ̀tọ̀, bá a ṣe máa gbé kalẹ̀ ọ̀tọ̀, ká tó ṣe wàá máa bọ̀ wá sí studio pókè mo ti get bí mo ṣe máa gbé kalẹ̀. Àgbékalẹ̀ yẹn gangan ni pé báwo la ṣe máa sọ̀rọ̀ yìí tó jẹ́ pé middle la máa dúró sí, àárín méjì la máa wà. A ní ṣe ìjọba, a nítorí pàṣẹ Nàìjíríà ká máa sọ̀rọ̀ tó wà síjọba orí amen tí ń lé ìta dúró sí. Dandan ni ká ronú. Ọ̀tọ̀ nígbà tá a fi máa ro kí la fẹ́ sọ. Tí nǹkan tá a fẹ́ sọ bá ti wá dé, ó wá ku ká tún ro pé báwo la ṣe fẹ́ gbé kalẹ̀. Kò di méjì. Tá a bá ti wá get bá a ṣe máa gbé kalẹ̀ yẹn, àwa ń bọ̀ wá sí studio nìyẹn láti wá deliver ẹ̀. A rò pé báwo la ṣe máa sọ̀rọ̀ yìí, tó bá tiẹ̀ jájọba jẹ díẹ̀, báwo ni ò ṣe ní pọ̀ jù tí wọ́n fi ní làǹbù àwọn, báwo ni ó ṣe máa yé àwọn ará ilé tá a fẹ́ sọ fún, àǹfààní wo ló máa mú wá fún gbogbo etí tó ń gbọ́, àwọn tó ní ọ̀rọ̀ gangan tá à ń sọ̀rọ̀ wọn. A rò pé báwo ni ọ̀rọ̀ náà ṣe máa rí, báwo ló ṣe máa rìn, báwo ni ó ṣe máa ṣiṣẹ́ fún wọn tí wọ́n dẹ̀ ráǹfààní ń bẹ̀. Ìdí nìyẹn tá a fi máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń wo one way or the other láti support wa lórí iṣẹ́ tá a gbé dání yìí. Gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ máa ń ro tiwa pé ah, iṣẹ́ ńlá ló dẹ̀ ń ṣe o. Àwọn míì wà tí pa àwọn ò rí pa, àwọn míì ò rí wa pa ń ṣe nǹkan kan o, but a dẹ̀ kì í bínú because I can believe pé bó ṣe yé àwọn tiwọn nìyẹn. Gbogbo èèyàn ò lè like nǹkan téèyàn, mo ti máa ń sọ̀rọ̀ yẹn, kò possible. Ẹ wo kéèyàn gbé owó dá, ah, ṣé bí nǹkan làwọn Queen Naomi fẹ́ pín tó di kíní mọ́ wọn lọ́wọ́ yẹn, kéèyàn kó owó dání báyìí, kó dẹ̀ máa pín owó yẹn fún èèyàn tó jẹ́ èèyàn bíi 1 million, gbogbo wọn ò tó lè fẹ́ràn yín tán. Ẹ imagine bó ṣe rí nìyẹn. Tó ẹjá fún èèyàn méjì láàyè sí, ẹjá fún èèyàn méjì láàyè sí kó tó di pé bóyá a máa dágbére finally lórí ètò. Ẹjá fún èèyàn méjì dédé, ká fún èèyàn méjì láàyè sí kó tó di pé bóyá máa múrin finally lórí ètò. Hello sir.
Àwa nìyẹn o.
Ambassador rèé láti South Africa.
Ájí mi.
Ambassador rèé láti South Africa.
Àwa nìyẹn o. Arètí, aremú,
À ń dúró de lẹ́tà yẹn ni pé kí lẹ́tà yẹn drop ká tó deliver ẹ̀, tòró la fẹ́ fi adìdí determine kó la fẹ́ fi ṣètò àkọ́kọ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé látìgbà tá a ti dá ẹsẹ̀ wọnú ọdún tuntun yìí, ìròyìn ìbànújẹ́ ò jẹ́ tiwa, ìròyìn ayọ̀ là ń gbọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bíbélì ni pé ní àgọ́ àwọn olódodo, ó ní ìró ayọ̀ la máa gbọ́ níbẹ̀, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ìdílé yìí. Ní QH Radio family, ó múlẹ̀ rẹ̀ ṣẹ pé ìró ayọ̀ là ń gbọ́. Ìró ayọ̀ tá a sì ń gbọ́ yẹn kò ní dìrò ìbànújẹ́ fún wa.
Àmín.
Olúwa tí ń bẹ tẹ́mi ń bẹ lá,
Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò ṣe ibi tó ràn wá lọ́dẹ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, adúpẹ́, adúpẹ́, àti lórí ọ̀rọ̀ Queen Naomi, adúpẹ́, àti lórí ọ̀rọ̀ principal, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbára kọ́lá fi débi tá a délé ni o lórí ọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé agbára la fẹ́ fi ṣe é ni, àkẹ́sọ tá à ń sọ nírọ̀lẹ́ láti máa sọ o.
Bẹ́ẹ̀ ni, kò lè wọ́ọ̀kì.
Ẹ ọ sọ ní àwọn tá à ń sọ pé holiday, holiday, holiday ni, holiday ni, holiday kọ́ o.
Kò lè work.
Ọlọ́run ló ń bá wa ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló ń ṣe o, Ọlọ́run ló ń ṣe, ló sì ṣe débi tó ṣe dé lọ́jọ́ èní, àfògo fún pé ó ṣe o.
Àdúpẹ́.
Èyí tó tún bá fẹ́ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀ látún dúpẹ́, ọpẹ́ là ń dúlẹ̀ o. Gẹ́gẹ́ bí bàbá wa tó sọ pé Ọlọ́run ni ká máa pè, á ti pè é, ṣùgbọ́n ká àánú máa dúpẹ́ ló ń gbàdúrà wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yí pé ó sì máa gbàdúrà ajálẹ̀ sí ni, nítorí Bíbélì jẹ́ ká mọ̀ pé ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju béèrè wa lọ. Tó ẹ pé ó ṣe ibi tó bá wa dé ní wákàtí ọ̀wọ̀ lórí ọ̀rọ̀ yìí, wípé àti gbèrè tìjú, àti ní gbèrè tìjú náà. Ṣé rí lórí lẹ́tà tí wọ́n kọ, ó dáa, mo wá Ọlọ́run tó ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Ayékòótọ́ ti sọ ìpè sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ pé mi náà mò ń sọ̀rọ̀ yẹn, mo sì ń tẹnu mọ́ ìpè sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti ránṣẹ́ lọ bá àwọn fámìlì yẹn tí wọ́n ti ẹ̀bẹ̀ wọ́n wò, kí ni wọ́n ti kí nípa tí wọ́n ṣe, kò sí kẹ̀kẹ́ àbí ẹsẹ̀ ẹgbẹ́ àṣàgbọ̀n kan lórí rẹ̀. Àwa ara wa là ń ṣètò ara wa, ìjọba ò ṣètò wa o, ìjọba ò ṣètò wa, a sí nínú pílánì wọn. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Oríyọmí ti ń sọ, a sí nínú pílánì ìjọba. Ó di 2027 tàbí towards 2026 ká tó wà nínú pílánì ìjọba. Sẹ́ni pílánì tí wọ́n ṣe nísìnyí, pílánì tara wọn ni wọ́n ń ṣe. Bí wọ́n lè ti máa acquire, tí wọ́n máa tún fi acquire ohun tó fẹ́ ṣe 2027, èrè rẹ̀ ni wọ́n ń sá. Wọ́n á sí lórí timetable wọn, á sí lórí rẹ́kọ̀dù wọn. Ọlọ́run lọ́ba tó lè fún wa ní ìsinmi ní Nàìjíríà. Àwọn olórí wa ò fún wa ní ìsinmi, wọn ò sì fún wa láyọ̀. Gẹ́gẹ́ bí Yèyé Ọ̀kìtì sọ lánàá, wọn àwọn olórí wa ò fún wa ní ìsinmi, wọn ò fún wa ní ìsinmi. Kò sí ẹyẹ bí ọdún lóde yìí ṣe bóyá káà náà lọ ká gbà ń bọ̀ wá sílé láti ọdún ni. Níbo? Kò sí, kò jọ. Hello.
Wọ́n ń gbádùn yín, mo ń gbádùn yín dáadáa.
Okay. Sẹ́rí gẹ́gẹ́ bí Màmá Èkìtì ti sọ, Aláàjì sẹ́wọ̀n pé mẹ́rin ti sọ̀rọ̀ yẹn fún yín pé ẹ má tiẹ̀ sàtífíkẹ́tì yẹn, ẹ kọ́ lọ fi pamọ́ síbi kan náà. Ẹ má tiẹ̀ dábàá ẹ fẹ́ lọlé ilé ìgbẹ́ ẹ̀ ń gbé rédíò kiri lọ Nàìjíríà, QH Radio lọ sí Nàìjíríà, ẹ ra fílẹ̀ náà. Yóò bá sọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà lẹ́kọ̀ọ́, èmi ò tó pò wájú ilé ipe ilé làbọ̀ sinmi oko, tó bá tá kò tẹ́ padà sílé, ẹ lọ establish sílé. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ilé sí ìgbé ilẹ̀ ò ṣe, ẹ má jẹ́ dámọ̀ràn rẹ̀ bẹ́ẹ̀ tí ra wà yìí. Ẹ̀yin náà, òǹkálùkù wa gbogbo àtàrí ìrìnàjò àwa fúnra ara wa pamọ́ ni. Ẹ̀yin náà fúnra ara yín pamọ́ sí Ghana bẹ́ẹ̀, ẹ dúró sí bẹ́ẹ̀. Ọlọ́run tó mú ikú Nàìjíríà tó bá ta kókó lọ́dọ̀ Ọlọ́run á mú yín padà lọlé. Ẹ má sọ pé ẹ mo ti ńlá àti ńlá sẹ̀sì lọ́wọ́, a lè lọ sí tó wù wá. Ẹ̀dẹ́ ni o, òbí ló kọ́ lórí o, ó ní ẹ̀dẹ́, ẹ̀dẹ́ Ayé, ẹ̀dẹ́ ni.
lọ̀rọ̀ Olúwa. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́.
Lọ̀rọ̀ Olúwa.
Ó ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa.
Ẹ̀dẹ́ ni sàtífíkẹ́tì yẹn o. Aláàjì, ẹ gbọ́ lónìí, mo kéré sí yín o, ẹ̀dẹ́ náà fi kíní ẹ̀ ṣe o, ẹ̀dẹ́ ni, ẹ̀dẹ́, ẹ̀dẹ́ ni wọ́n fi ṣe ni wọ́n fẹ́ fi ṣe fún. Ẹ má lọ, ẹ ra filẹ̀ bẹ́ẹ̀. Ghana yẹn ọbẹ̀ tà kẹwàá Ghana bẹ́ẹ̀ ti ra dó yẹn. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀ lẹ́ni pé Kẹ́mi Olúnlọ́yọ̀, ohun tẹ́yìn ń sọ yẹn, ohun wa kò tí ì rí o. Ẹ ra filẹ̀ bẹ́ẹ̀ ti Ghana tẹ́ra wa yẹn, ẹjá máa mọlé lórí ká sì máa tún ṣe. Ẹ wọ́n kó gbàdúrà kẹ́ pé ẹni tí ó ba bẹ̀ jẹ́ kò ní wá.
Àmín.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí wọ́n ya bẹ̀. Wọn ò ní ya wájú yín, ẹ̀yin náà sì ní ya wájú wọn lọ. Ẹ ra dúró bẹ́ẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń wá nǹkan yẹn. Ẹ tẹ bá wọ èmi mo máa ń follow rẹ̀. Ó ń pé káwọn yẹn donate fún un, òun fẹ́ ṣe pé òun fẹ́ ṣe àwọn òun tẹ̀ ń wá donation kò rí àbí òtán. So ẹ̀rọ adó bẹ́ẹ̀ ṣe ní lórí ọ̀rọ̀ di àwọn tó wà nílé yẹn lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á gbàkóso. Àwọn fans Aláàjì náà, Ọlọ́run á fún ọ ní ọgbọ́n, ìmọ̀ àtòye tó ń gbogbo fi lọ déédéé, tó jẹ́ pé níkẹyìn QH Radio family Àtàgídìgbò á lè parapọ̀, á lè jíjó ayọ̀, á lè kọrin ọpẹ́ sọ́lọ̀ kó Olúwa ó ṣe o. Á lè parapọ̀ family méjèèjì.
Tá a máa jójú ọpẹ́.
Àti àmàjù ọpẹ́ ṣé wọ́n pa àti di family nísìn, ìkẹ̀kẹ́ lọ ìkẹ̀kẹ́ ní kẹ̀kẹ́ ló máa ń ṣẹ̀ tó máa ń mú kẹ̀kẹ́ jáde. Ẹ wọ́n gbọ́rọ̀ yìí ló jẹ́ kí a súnmọ́ àti ìgbẹ́ mọ̀.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé secret tó wà bẹ́ẹ̀ ni pé family náà wulẹ̀ kúkú ni wá tẹ́lẹ̀, but a fẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ayé tẹ́lẹ̀ náà ni.
Àwọn tó mọ̀.
Àwọn tó mọ̀.
Àwọn kan sọ fún mi pé wọ́n ní bàbá yín, bàbá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Àwọn tó mọ̀.
Àjẹ́ mọ̀.
Àwọn tó mọ̀ ẹ báwo yẹn máa ń béèrè báwo lẹ ṣe jẹ́ sórí Yọmíṣẹ́ close ni, kò ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́ la ṣe máa fọwọ́ wéèfẹ̀, but ọ̀rọ̀ ti wá délẹ̀, ó ti débi tá a ti gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ó ti délẹ̀.
Ó ti débi a ti gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní ohun tó bá bá orí, wọ́n lóhun tó bá bá orí, tójú bá sọ pé kò kàn ń àwọn tẹ̀rẹ̀ ni.
Ọkọ̀ ojú o.
Nígbà tí ara bá ń ro orí, ojú gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí? So ni mo fi sọ pé mo family àti di family ní ìsìtọ́ yẹ pé kò sí bójúbójú mọ́ mbẹ́.
Àbí o.
Kedere lọ́wọ́, ó ti hàn sí Ó ti hàn sí everybody ní
Bójúbójú. Bójúbójú wà tẹ́lẹ̀, àmọ́ kò sí bójúbójú mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, kò sí pé bóyá ẹ jẹ́ ká pẹ̀sọ àpẹ̀sọ mọ́ o, ẹ jẹ́ ká kú sọ bó ti yẹ kó rí. So ni mo fi sọ pé family làwọn méjèèjì sìn, nǹkan tó wá pa okùn tó so àpapọ̀ tí ó ti yí ní dáadáa nísìnyí, ló fi jẹ́ pé a lè sọ pé ohun tó dé bá ìka ọwọ́ ọ̀tún kò dé kọ̀ọ̀kan ọwọ́ òsì.
Bẹ́ẹ̀ni.
Irọ́ la pa.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni, irọ́ ni. Ṣé bí àwọn ẹlẹ́rù la filẹ̀ ká tiwa ká la gbé dání yìí nísìnyí? Ẹ àwọn kan sì fẹ́ ká gbẹ́rù ẹlẹ́rù yẹn ká máa bá lọ nígbà tí ilé ò da, àwa dá lọ tún ìta ṣe, àwọn olóyè ń tán rẹ̀ ni. So Ọlọ́run tó mú ọ tó mú a rí ọdún 2026, á mú ọ jáde. Gbogbo ẹ mọ̀, ẹ̀gbọ́n mi kí náà ṣe máa ń sọ kínní kan wípé àwọn olórí tá à ń wò yẹn, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ wo, ẹ ṣe mọ̀ pé case yìí, ohun tó ṣẹlẹ̀ yìí, Aláàjì, ṣe mọ̀ pé wọ́n fẹ́ fi Ọ̀yọ́ State ṣe experiment kankan ni? Ṣe mọ̀ pé wọ́n ń sọ tẹ́lẹ̀ kó tó gbọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ kéèkì ìṣẹ̀lẹ̀ pé sẹ̀ríà lọ, wọ́n fẹ́ kí gómìnà Ọ̀yọ́ State sign ẹ̀? Ṣe mọ̀ pé tó máa sign sẹ̀ríà lọ yẹn, ṣe mọ̀ pé tá à ń sọ lẹ́nu yìí, tó máa ti sign rẹ̀ ni, ṣe mọ̀ pé tá à ń sọ yẹn la tó máa sọ ní, Aláàjì?
Ọ̀rọ̀ ò bá burú jù báyìí lọ, kò bá burú jù báyìí lọ.
Ó máa burú jù báyìí, ó máa burú jù báyìí lọ. Ní àwọn fi sọ pé experiment, wọ́n fẹ́ fi case ṣe experiment ni. Àlébó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ nípa ẹ ní ilẹ̀ àwọn Yíbò. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò sọ̀rọ̀ kẹ́kẹ́ lórí méjèèjì? Wọn ò sọ anything, bí ẹni pé bóyá ìyẹn, bóyá àwọn yẹn jẹ́ sí Nàìjíríà bẹ́ẹ̀. Ṣe mọ̀ kọ́rọ̀ tó ṣẹlẹ̀, Aláàjì, wọ́n pe gómìnà Ọ̀yọ́ State. Mo ní fi mo wo kíní yẹn, ẹni yẹn kò tí ì try, wọ́n sì bá fà lábẹ́lẹ̀ bẹ́ẹ̀. Tó wáyé kó bá ti sáì kíní ẹni, kò jẹ́ kó tà ń sọ lórí ọ̀rọ̀ yìí láwọn máa sọ. Aláàjì, ẹgbàá mo ti sọ fún ìrọ̀lẹ́ yìí bẹ̀tọ́ lọ. Kò tí ì try. Àwọn olórí wa lọ́yọ̀ọ́ State gẹ́, àwọn gánà wá wò pé ẹ̀ẹ́ ṣé bí ò bá ti rí nì bẹ̀tẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun gan ni, ambassador.
Experiment ni, experiment tó fẹ́ fi ṣe. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé bá kọ́wọ́ bọ̀ ìwé yẹn ni, èso tá à ń sọ náà lẹ́yìn la máa sọ, Aláàjì. Ìkẹ́ orí mi là tó máa kọ bẹ̀tẹ̀ Ọlọ́run mọ tó fi ṣe.
Ẹ ṣeun, ambassador.
Olúwa ló ṣe.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n fà yẹ́lẹ̀ fẹ́ lómi. So àwọn fans tó wà ní Àgídìgbò, àwọn Àgídìgbò gbogbo ní gbogbo tó wà, Ọlọ́run á fún wọn ní ọgbọ́n. Àwa náà ta ìjẹ́ QH Radio, Ọlọ́run á fún wa ní ọgbọ́n tá a fi lè fi support wọn.
Àmín.
A lè ọgbọ́n tí wa kọ́ la fẹ́ lò, ọgbọ́n tí wa kọ́ la fẹ́ lò, ọgbọ́n Ọlọ́run la nílò báyìí láti fi lè ja ìjà yìí. Àwọn níbọn, wọ́n ní ọkọ̀, wọ́n ní ọfà, wọ́n ní gbogbo ẹ̀, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ ẹnu làwa ní. Ọlọ́run á sì fún wa lọ́rọ̀ yẹn sọ.
Àmín, àmín.
Ọlọ́run á fún wa lọ́rọ̀ yẹn sọ tó jẹ́ pé àwọn á fi lè ṣẹ́gun wọn.
Àmín, ẹ ṣeun gan ni.
Ó ti jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.
Olúwa ló ṣe.
Ambassador.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara.
Hello ma.
Ẹ lọ́wọ́ Aláàjì.
Yèyé ọ̀kín wa rèé.
Ẹ wá nìyẹn o, ṣàlàáfíà mo bá yín.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé gan, God bless you. Ẹ kú atótónu látàárọ̀.
Ẹ rà mọ́. Àwa nìyẹn mà.
Kò ní rẹ̀yìn. Ẹ ṣé gan, God bless you. Mo kí gbogbo lé o.
Gbogbo àwọn tó ti dá sí àtàwọn tó tún máa tún dá sí náà, ẹ ṣé gan-an. A ti dúró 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 látàárọ̀. Mo ní, "Ah, Aláàjì, ó dà pé máa bá yín jà o."
Kó lè dá ni, kó lè dá ni, kó lè dá.
Ẹ ṣé, God bless you.
Yes,
Ẹ mi ìbá yín bẹ̀rẹ̀ ètò torí under the tunnel ni mo wà tí mo ṣẹ̀ jáde. Mo ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ yìí pé wọ́n kọ lẹ́tà. Ẹ a dúpẹ́, a dúpẹ́ pé àwọn èèyàn ń gbọ́ wa. A dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn náà ò dákẹ́. Àwọn èèyàn ò sùn. Báwo ò ṣe dákẹ́ lórí tìmọ́lẹ̀, àwọn èèyàn náà ò dákẹ́ lórí ti Alhaji Oríyọmí àti Naomi àti àwọn dádì wa kẹta.
Principal.
Gbogbo wa là dákẹ́. Principal, ṣé wọn rẹ sọ fún mi, mo ní kíní kan ẹnu kì í sì lára kíní kan kí ṣe má ọ̀nà something tá a máa pariwo títọ́ máa fi gbọ́ wa. Mo sọ fún yín pé wọ́n ń gbọ́ wa, wọn kò fẹ́ dá wa lóhùn ni. Wọ́n ń gbọ́ wa, tá a bá ń bú wọn, wọ́n ń gbọ́ wa. Ok, alájì tó wọn bá gbọ́ wa, kí ló dé tó fi sọ pé kéèyàn má sọ̀rọ̀ wọn lórí social media mọ́? Wọ́n ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́.
Ọ̀tá wo ò ní
Wọ́n ń gbọ́ ló jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbọ́ wa, a dẹ̀ ní dákẹ́ torí wọ́n ti forí jálé agbọ́n. Ṣe rí ìjọba tó bá ti wà tó ti fi ti citizen ṣe ẹ́, tí citizen bá gbójú tó bá gbójú òkè sí wọn, in fact, wọn ò ní mọ ibi tára wọn kù sí. So wọ́n ti forí jálé agbọ́n, so àní pa àní dákẹ́, a máa máa pariwo títa máa fi rí justice. Ẹ wò lù yìí, ṣe rí Oliver Twist ni wọn o. Wọ́n bá fún wọn ní nǹkan, wọ́n á tún béèrè nǹkan sí. Owó tí kì í ṣe owó wọn, taxpayer ni o. Tí wọ́n bá fún wọn ní enough benefit, wọ́n á tún pariwo. Oliver Twist ni wọ́n. So àwa náà, Oliver Twist ni wá. We will not keep quiet and we will not keep silent until we get what we want. Lórí Naomi, lórí àwọn òrí ẹni voice kíní síta fún wọn, gbogbo wọn pátá, àwọn ò ní dákẹ́. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó kọ lẹ́tà. Lẹ́tà yẹn á dẹ̀ dọ́dọ̀ wọn. Tó bá dẹ̀ dọ́dọ̀ wọn, kọ́ art lórí ẹ̀. Kì í ṣe lè tó máa gbà tó máa fi tó máa yá dànù, torí wọ́n lè gbà kán yá dànù. Tó yẹ yín, tí ò bá kí ń ṣe ti mọ̀lẹ́bí wọn, tí ò dẹ̀ kí ń ṣe tara wọn, tí ò kí ń ṣe yá dànù bọ̀tọ́ wọn nìyẹn, Ọlọ́run nìyẹn. So tó bá gba lẹ́tà yẹn, kó tètè act on it, because èmi ò tẹ́ wàá mọ nǹkan tó le tó yẹ. Aláàjì, kí la gbé, kí la jù? Èmi ò mọ nǹkan tó le tó yìí o. Honestly, mi ì mọ nǹkan tó le tó yìí. Àti sọsọsọsọ àti wíwíwí, wọn láwọn ò ní gbọ́. Agbélù sílẹ̀, afẹnuwí ẹ àpótí alákàrà, ta ló fẹ́ kó fọ́? Kò sẹ́ni tó fẹ́ kó fọ́. So àwọn ò fẹ́ kó fọ́ ló fi jẹ́ ká máa pariwo every day. But these people, wọn ò rí tiwa rò. Àwa náà lè ní dákẹ́. Wọ́n mo sọ fún yín, wọ́n ti rúgi oyin. Ẹni tó bá dẹ̀ rúgi oyin, ó ti gbé wàhálà, wọ́n ti gbé wàhálà. Ṣe rí àwa tí wọ́n dànù bí omi ìṣọwọ́ ta wà lókè òrè yìí, àní dákẹ́, àní dákẹ́, àní fún wọn ní ìsinmi. Wọn ò ní ní ìsinmi látàárọ̀ sílẹ̀. Àwọn tó wà Nàìjíríà, wọ́n lè fi padlock sí wọn lẹ́nu, but àwa tá wà ń diaspora, we will not keep silence. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀nkú mi tó sọ̀rọ̀. Èmi náà dẹ̀ ti sọ lánàá pé aláàjì, ẹgbẹ́ ẹ̀ṣọ́gbà ajẹ́mọ́wọ́, ẹ jókòó síbi tọ́lọ́hún dá yín sí, ibi tó rí dá yín sí lẹ́wà yẹn. Ọlọ́run ló tù sí yín náà. Ọlọ́run lè fà yín wá by force. Tó bá tẹ̀lé fún gbàgbàdo àtọ̀tọ̀ òru, Ọlọ́run á bá wa sọ̀rọ̀ kódà. Mo prophecy tó ń give, mo ti sọ fún wọn nílé, mo rí màmá dáadáa ìdá mẹ́wàá mọ́. Wọ́n ní, "Mummy, ẹ bẹ́ẹ̀ dáadáa ìdá mẹ́wàá mọ́, ẹ sì dá mọ́ ìwà yín sápò, because ìdá mẹ́wàá yín náà fi ń gbé, náà fi ń kọ́ mansion tẹ́yìn òdẹ̀ rí bí forí sí gbogbo ọ̀fun mẹ́wàá mọ́." Ẹ àwọn òyìnbó mélòó ló ń dáde mẹ́wàá lù yìí? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan tó yẹ kó ṣe ní àlàyé? Wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe náà. Ẹ̀sìn yìí náà fi bà gbogbo ayé èèyàn jẹ́. 25 kò síbi tó ń sọ pé, ah, lágbára Ọlọ́run, ẹ̀yin ọmọ ìlú yìí, nǹkan báyìí la máa ṣe fún yín. Kò sí o, kò sí kọ̀ọ̀kan nu wọn. Inú wọn tí wọ́n ń ṣépè nípa gbogbo àwọn ọmọ ìjọ àtàwọn ọmọ ìjọ mi àmọ́ forí balẹ̀ fún wọn ni. Èmi reject ẹ̀. Gbogbo àwọn ẹbí tó wà Nàìjíríà reject ẹ̀. Àwọn ọmọ ìjọ yín ló máa forí sápọ́. Irú ayé ta bá ra wa nìyẹn. Òun sọ pé tẹ bá ti ń sọ̀rọ̀ aláàjì, ẹ má tẹ̀ fi ti religion mọ́, because àwọn ló kó wa síbi tá a dé yìí. Kò sí kankan ní wọn tó jáde kó ní ha ìmọ́lẹ̀ tó ti pa látijọ́ yìí, a fẹ́ rí nǹkan nípa ẹ̀. Gbogbo wọn, prophecy òṣì náà ń pẹ́ náà ń give tí yàn máa mú.